Fọlákẹ́ Rosemary Abọ́sẹ̀dé, mọ́bọ́ ọyọ̀, mọ́bọ́ dúpẹ́. Ayáwálé níní ọlá, mọ́bọ́ ọkọrin ayọ̀sọ́ lọ́wọ́ ọba. Èdùmàrè ló pa ọmọdọ́jọ́ òní, mọ́bọ́ ọdámúsòfé dùmàrè. Màmá Káfí máa dá gọ̀jọ́gọ̀jọ́. Màmá Vincent, orin ọpẹ́ ni okò fọlọ́wọ́n ọ̀gá ògo. Màmá Alexandra, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́, mo ní o dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Èdùmàrè. Amẹ́ríkà lọ́kọ àtìyàwó wà tí wọ́n dọ́gbé ń dá ńláńlá. Rosemary Abọ́sẹ̀dé níní ọlá, mo bá yín kọrin ayọ̀ tó pọ̀. Mrs Fọlákẹ́ Rosemary Abọ́sẹ̀dé, ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ni mo wí o, ń páyẹ́ mi ni mo wí o. Olójú edé, olójú oge, apọ́nbẹ́pọ̀rẹ́, awẹ́lẹ́wà lóbìnrin. Sójú ní kí n sọ ni àbímú tó dúró déédéé? Sẹ́nu ní kí n sọ ni àbíbàdí àrán? Ó máa lólóló, ó dàbí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Olójú edé, olójú oge, ẹlẹ́sẹ̀ oge, alára oge, gbogbo ara oge ní mi ní jọ́jọ́ mi ní jọ́jọ́ mi ní jọ́jọ́ mi ní. Mrs Àjọkẹ́ Olúwafúnmiláyọ̀ ló ní kí n máa kí ọ bí ológun ẹrù o. Ẹ̀gbọ́n rẹ̀ àtàtà Àjọkẹ́ Olúwafúnmiláyọ̀, ó ní kí n máa kí ọ bí ọlọ́gbọ́n àwọ̀fà. Ó ní àbúrò mi o, àbùkù ò ní kàn ọ́, Ọlọ́run ọba ò ní jẹ́ o kánjú kú. Ó ní àṣẹ yìí sáàmọ́dún, ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára lọ́wọ́ Olúwa, ọdún owó, ọdún ọmọ, ọdún àìkú tí í ṣe baálé ọrọ̀. Ó ló jáwé pẹ́pẹ́ lónìí, ó dènà kó tẹlẹ̀ yìí pẹ́, ó pẹ́ láyé láṣẹ Elédùmarè ọba. Ojú rẹ̀ ò ní fọ́, etí rẹ̀ ò ní di, ò ní yarọ, ò ní ya wèrè. Pẹ́pẹ́pẹ́ lowú sarọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. Òjòjò ní sọ́kó má nẹ́jà kókó lára tá lé. Wàá gbọ́, wàá tọ́ láyé, ogbó rẹ̀ ò ní ráre. Kí ni tọ́ ìgbín ṣe? Yọ̀bọ̀ ní tọ́ ìgbín yọ̀. Fọlákẹ́, wàá yọ̀bọ̀ lọ́wọ́ ikú. Kí ni tọ́ ìgbín ṣe? Yọ̀bọ̀ ní tọ́ ìgbín yọ̀. Rosemary, wàá yọ̀bọ̀ lọ́wọ́ àrùn. Kí ni tọ́ ìgbín ṣe? Yọ̀bọ̀ ní tọ́ ìgbín yọ̀. Abọ́sẹ̀dé Ayáwálé níní ọlá, wàá yọ̀bọ̀ lọ́wọ́ ìṣòro ayé gbogbo. Ojú rẹ̀ ò ní fọ́, etí rẹ̀ ò ní di, ò ní yarọ, ò ní ya wèrè. Kò gbó bí olúgbógbó ti gbó, kò gbó bí olúgbògbò ti gbò, kò gbó bí àgbà kan àgbà kan tó gbó gbógbó fọmọ́wú sagbára ọmọwú yọ́yọ́yọ́ dọ́kínní. Àníkún owó, àníkún ọlá, àníkún ọrọ̀ lọ́dọ̀ tiẹ̀. Elédùmarè ò ní jẹ́ o parẹ́ máyé lọ́lá Olúwa ọba, ò ní ṣẹ̀wọ̀n. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà, èrè ni wàá kọ́ wálé láti ìlú òyìnbó lágbára lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo. Mọ̀bọ́ dúpẹ́ o, mọ̀bọ́ yọ̀ púpọ̀. Ọmọ wọn lóńdó ẹ̀gìn ẹ̀kímọ̀gùn ẹ̀kímọ̀gùn, mọ̀bọ́ ọ̀yọ̀, mọ̀bọ́ ọkọrin ayọ̀ fọlọ́run ọba tó dá ọ. Ìrèní mọ̀gùn ará àlágbẹ̀dẹ, ọmọ wọn nígboro Oǹdó, ọmọ arẹ ń jaja ogun mọ̀túndé jájájájájá. Oǹdó tẹ́ ẹ bá lẹ́yìn òní jájá mọ́, Ọ̀jàjá ni wọ́n mọ̀ pé yín tó bá di lọ́la. Ọmọ arẹ ń jaja ogun mọ̀túndé. Oǹdó kò gbọ́dọ̀ jẹ́ wéèran, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ̀. Ìrèní mọ̀gún ni yín, ọmọ àwísẹ̀, ọmọ òwúlẹ̀ wúwo, ará àlágbẹ̀dẹ, mọ́bọ́ dúpẹ́ o. Ọmọ awúrin túrin rọ àgbẹ̀dẹ ṣuṣu lọ́nà tìrè. Ìrè ni mo ti ń bọ̀ lọ́ọ̀ bá mi mọ́kọ́ wá, èmi náà ní bọ́ mùsùn bọ̀ lọ́nà oko. Ọmọ rọ́wọ́rọ́wọ́rọ́wọ́ lọ́jọ́ alágbẹ̀dẹ ò bá ti rọ́wọ́ tọ́lọ́kọ́ta ládàá, wọn a máa rorò lọ́nà oko. Wọn alágbẹ̀dẹ mà lójókòó wa. Ọmọ fínáfínàfíná, bó o fíná wọn ló ṣeré, bó o fíná wọn ló ṣeré. Fínáfínàfíná ní bẹ́lá alágbẹ̀dẹ. Ọmọ dára ó dọ́kínní, ṣàgàdàṣàgàdà lọ bẹ́ẹ̀ tìrè. Bí ò bá sí onírè àrọ́kọ́, bí ò bá sí onírè àyẹ̀nà, bí ò bá sí tonírè àti gódógbó ẹrú ṣáájú. Ìrèní mògún, ọmọ ará àlágbẹ̀dẹ, ẹ̀kímọ̀gùn, ọmọ awúrin túrinrọ. Ọ̀yájú alágbẹ̀dẹ wọn kì í tẹ́wọ́ gbowó o. Wọn ní ẹ̀dá lẹ̀ máa lọ. Bá a bá ń kí wọn nírè wọn kì í jẹ́. Ọmọ òwú ni wọ́n fi ń jẹ́ ni. Àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà tìrè nílé èkó bí owú ní mògún. Mo wúlẹ̀ sọ́nà, mo gbérin lé náà. Àká mi ò ta lẹ́rẹ́gbẹ́mọdẹ, ewùrà mi ò ta gẹ̀dẹ̀gbẹ̀ lọ́nà tìrè. Àlè tó bá ní mi fẹ́ ẹni ò mọ̀ gbọ́dọ̀ yọjú ságbẹ̀dẹ, nítorí tó bá ti wá ságbẹ̀dẹ kò ní mi fẹ́ mọ́. Mo dú lójú, mo dú lẹ́nu, ọmọ ọ̀rọ̀ nírè. Bí odó bí àdá làárọ̀ bẹ nílé olúmakin. Ṣàgàdà lọ bẹ́ẹ̀rẹ̀ mògún dé adọ̀wọ́n gógó.
Ẹ wá luru fún mi jó kí n yàságbẹ̀dẹ nílé Olúmákin. Oǹdó ni yín ẹ̀kímọ̀gò ará àjámọ̀, ọmọ fìlà méjì sójúṣẹ̀yẹ, ọmọ ajílagogo ìdẹ́mú mi. Jẹ́ ká lọlé wálé níní ọlá nílùú Ọ̀fà, ọkọ̀ tó fẹ́ ọ sí lépo. Ọmọ ọlọ́fà ọmọjọ nílé ọlá lọ́ọ̀mí ni mò ń wó o. Ọmọ alukoso ọlọ́fà ẹgbẹ̀je, ọmọ alubẹ̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà, ọmọ alukirìjìgbọ́n ọlọ́fà ẹgbẹ̀rìndínlógún, ọmọ láàrẹ búre ọkọ̀ gbọ́dọ̀ jùkàn lọ́fà. Bọ́kàn bá ti jùkàn nílé ọlọ́fà ọmọjọ, ọba ní kó wọ níròrò, ọba òkó yín náà mọ́tẹ̀yìn dìran, ọba òkó yín náà mọ́tẹ̀yìn dèjì. Ọfọ ọmọ ká ẹrú ẹ̀ ló mọ̀ ọ́n ká tẹrú fúnmọ́lá kájọmọ lọ. Ọmọ ọlọ́fà ọmọjọ, ọmọ abísùjó kọ, ọmọ ìjà kátàkìtì kátàkìtì lóru ó tọ̀fà. Ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà ọmọjọ, ọmọ abísù dáragbada, ọmọ agbé ayé, ọmọ ìyí ẹyí dó. Ẹ má yí kòkò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá yí kòkò inú alámọ̀ àbàjẹ́. Bàbá ta ni ò bá bá wọn túbẹ̀ ṣe mọ́ bọ́ dúpẹ́ o. Ìwọ tó sọdún yìí wàá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa. Ẹ̀gbọ́n rẹ̀ Àjọkẹ́ Olúwa Fúnmiláyọ̀ ló ní mọ́ sọ fún ọ wípé Mrs Fọlákẹ́ Rosemary Abọ́sẹ̀dé, aya Wálé níní ọlá, òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù.